Ẹ jọ̀wọ́, ẹ dáríjì wá nítorí Ọlọ́run. Àwa mẹ́jọ lọ fún ní 150 million. Ká rí dájú wípé a kẹ̀yìn bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ká kẹ̀yìn wọn sí ibi tí wọ́n ti wá tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ bàbá wa Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ó tán àbí ó tán? Parọ́ níyì, ẹ̀tẹ́ ló máa mú wá. Ọmọ Yorùbá, àṣírí ti tú o. Àṣírí gbogbo awuyewuye tó lọ lórí afẹ́fẹ́ tí ń bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà kò tí sẹ́ni tó gbọ́ kìíní èmi mọ́kọ́ sọ síta. Àwọn information kọ́kọ́ wà lára ní òru mọ́jú àná. Tí gbogbo wa bá rí dáadáa, ẹ rí kí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, mádẹ̀mádẹ̀ òjò pàṣẹ kẹrẹ mádẹ ọmọ Àtìbà. Kábíyèsí Elédùmarè, mo sọ, mo ní yóò ní ṣe ààbò sí Olóyè Sunday Ìgbòho kó má kọ sí ayé. Nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí báyìí o, nǹkan kan ti ṣẹlẹ̀. Ẹ rí i pé à ń gbọ́ lọ́tùn, à ń gbọ́ lósì wípé bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, wọ́n ń bínú sí bàbá Olóyè Sunday Ìgbòho, pé bàbá wa Olóyè Sunday Ìgbòho, wọ́n sọ pé wọ́n ládé, pé wọn lẹ́nu ọ̀hún ṣe kinní kan lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá, àrólé Odùduwà, ọ̀rìnkìlẹ̀ mìtìtì, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí alákọ̀ọ́kọ́ yìí, ó lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin. Màá tún wá ṣèmí kí n tó tẹnu bọ̀. Àṣírí ti tú o. Kí la fẹ́ rí nídìí ká máa ṣèbàjẹ́ èèyàn? Ọmọ Yorùbá, kí la fẹ́ rí nídìí ká máa bàyàn lórúkọ jẹ́? Kí la fẹ́ rí nídìí ká máa ṣekúṣẹyẹ nítorí pé wọ́n fẹ́ fún wa lówó? Ṣèbóun ni gbogbo àṣírí ti tú yìí nísìnyí. Mo sọ fún yín, Olóyè Sunday Igboho kì í ṣe ẹni téèyàn bá forí gbárí. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tí èèyàn máa máa hùwà àgàbàgebè pẹ̀lú. Tó bá ní ṣe tiwọn, má ṣe tiwọn. Tó bá dẹ̀ fẹ́ ṣe tiwọn, ṣe tiwọn. Ìyẹn àwa tá a jẹ́ media ni mò ń bá wí lásìkò yìí. Now, ọ̀rọ̀ yìí ti tàn káàkiri. Mo pe olúwa mi, bàbá mi, kábíyèsí bàbá mi, ọ̀nà ọdún fẹ́ sọ ọ̀rọ̀ kí oníbèbí náà ṣe gbọ́ nìyẹn o. Bàbá wa ní àmọ́ mi ìsọ tó jọ mọ́ báyìí náà, mo kíra mi nì. Tí bàbá wa Aláàfin wọ́n dẹ̀ mọ̀ pé oríkì bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bàbá dá mi, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tábà rẹ́rìn kárí arẹ́rìn ẹ mú ẹ kì í ẹran bí rẹ̀ wá ni. Kábíyèsí Elédùmarè, mò ń kìlọ̀ fẹ́ èèyàn wa, stay away. Ẹ yé bayé ara yín jẹ́ kẹrò pé Olóyè Sunday Igboho lẹ fẹ́ ṣe jàǹbá fún àbí kankan. Èèyàn ní robi sípò wò kó má kàgbákò ayé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wá dúró bí bàbá wa Olóyè Sunday Igboho bó ṣe lọ káàkiri tí inú gbogbo ọba ń yọ sí wọn. Bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè, Ọba Ògúnwùsì, aláṣẹ ìkejì òrìṣà fún gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, káàfàtà, káàfàtà fún gbogbo káàárọ̀ òjíire. Now, bàbá wa lọ bẹ̀, wọ́n lọ fẹ́ ohun tó ọkọ lọ sọ ohun tó fẹ́ fún bàbá wa Ọ̀nìrìṣà gẹ́gẹ́ bí bàbá gbogbo ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí number one citizen nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàbá, báyìí báyìí báyìí, gbà mí, kẹ bá wò mí ràn, kẹ kọ́ sí account mi.
Ẹ kọ́ ṣe gbà, ẹ kọ́ ṣàwò. Inú mi wá dùn pé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà wá sọ̀rọ̀ kan. Èmi gan ò rò pé bàbá wa Ọ̀ọ̀ni lè sọ láyéláyé. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà jẹ́ kó máa yé wa wípé ohun táwa ń pariwo fún ta fẹ́ yìí, àfẹ́ tó àwọn pé, ṣùgbọ́n ká fọgbọ́n ṣe é, torí àwọn arábí wọn ò nífẹ̀ẹ́ wa, kò sọ́wọ́ tí wọ́n lè yọ. Ǹjẹ́ wàá mọ ohun táwọn àgbààgbà Fúlàní ṣe lánàá lẹ́yìn tí wọ́n ti lọ kùn sí bàbá Tinubu létí, tí wọ́n ti kùn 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 tó dé stage kan, bàbá yẹn lé wọn dànù wá sọ̀rọ̀ kiri pé láyé yìí mi ò fẹ́ rí yín mọ́. Ẹ kẹ bá mú Ìgbòho, ẹ kẹ bá kéèjì ẹ ẹsìn kéré kan àti fúnlówó kò gbà àti tí gbàṣà. A lot of things làwọn èèyàn ti try láti dájú wípé wọn ò jẹ́ kọ́rọ̀ lóye Sunday Igboho kó níyànjú pátápátá. Now, àwọn Fúlàní kaba ọmọ pẹ̀lú àwa yìí, a nígbàgbọ́ tó bá fi wé lọ ẹbí Masbi TV, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí ni mo sọ? Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ibi tá a bá ti rí dáadáa, a máa rí burúkú náà bẹ́ẹ̀. Kọ́lọ́ má jẹ́ ká kọ́, kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú máa jẹ́ tiwa ní àṣẹ. Now, àwọn Fúlàní yìí, wọ́n ti lo gbàgbára láti rí i pé olóyè Sunday Igboho padà sí Nàìjíríà, ṣùgbọ́n torí pé Ọlọ́run jù wọ́n lọ, bàbá dé láyọ̀ àtàlàfíà. Wọ́n tún gbé ìgbésẹ̀ bàbá Tinubu sẹ̀ àní kẹ́ bá wa mú ọmọ yìí, ẹ tẹ́ bàbá wa mú kéré kan kéré kan. Bàbá ní kí ló ṣe fún mi? Ẹ lọ mú fúnra yín. Tẹ́ bá ti lè mú, ẹ kẹ́ lọ mú fúnra yín, torí pé bàbá Tinubu wọ́n mọ̀ wípé ohun tá à ń ṣe, ohun tó dáa ni. Ó kàn jẹ́ pé ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ gbogbo kìíní, ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀jẹ̀ ọmọdé ó ń dà wá láàmú. Bẹ́ẹ̀ ni débi pé àkọsílẹ̀ jà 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 jà. Ìyẹn àwa media ni mo sọ̀rọ̀. Bàbá wa oníyẹ ká mọ̀ wípé Yorùbá Nation yẹn, àwọn kan fẹ́ jù wá lọ, ọ̀nà àwọn fẹ́ jù wá lọ pé, ṣùgbọ́n ó gba ọgbọ́n. Àwọn arábí yóò nífẹ̀ẹ́ wa, kò sọ́wọ́ tí wọ́n lè yọ. Ìyẹn àwọn kàbá yẹn. Tẹ́ bá dẹ̀ wò dáadáa lórí ọ̀rọ̀ ó ládé kò ládé, ohun tí mo bá sọ fún yín, ẹ mọ̀ pé directly from the horse's mouth ni ọ̀rọ̀ tá kó wá bá sọ, àkùdí òun ló ti wá. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ lè believe pé wọ́n dẹ̀ lọ gé àárín níbi tí bàbá wa pọ̀ ti ń dá kí àwọn bàbá ńlá bàbá wọn tó jọba Aládìkún. Tẹ́ bá lè wò dáadáa, ọmọ Ọ̀yọ́ ni bàbá wa olóyè Sunday Igboho. Kò sí bó ṣe fẹ́ kí bàbá wa Aláàfin tí wọ́n ní padà sọ́dọ̀ Aládìkún, tí wọ́n ní padà sórí kì àwọn bàbá wa olóyè Sunday Igboho. Oríkì kan náà ni wọ́n jọ ń lò, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Now, níbi tí bàbá wa ti sọ wípé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìkún la gbà fáláàfin, àwọn Fúlàní kan wá sáré ṣe meeting. Wọ́n ní wọ́n ń wá ẹni tó máa bá wọn pull orúkọ olóyè Sunday Igboho, tó máa pull ẹ̀ to mud. Ó tún ṣe kàn wá létí mi nísìn. Lára wọn nìkan nù tó ń pariwo nísìká dáríjì òun, tóun bá sùn báyìí òun rí Ìgbòho, tóun bá kọ̀ kán báyìí òun á rí Ìgbòho, pé ayé ti fẹ́ sú òun yá, pé ayé ti fẹ́ sú òun, ẹ̀rí ọkọ̀ ò jẹ́ kóun gbádùn. Less than 24 hours, ayé òun ti fẹ́ bàjẹ́ tán pátápátá, nítorí pé òun ṣàbùsùn lè Sunday Igboho. Bọ̀bọ́ yẹn kò wá tí mo rí, mi ò rojú ẹ̀rí mi mọ́ from anywhere, tó túmọ̀ sí wípé kò ń ṣara gan tẹ́lẹ̀. Tí ó bá ṣe pé èèyàn jẹ́ ọmọ àlè Yorùbá, ó mà ṣe o. Ẹni tó ń jà fún wa, ẹni tó pé torí àwọn ọmọ Yorùbá ni wọ́n ṣe ń sá ọgbẹ́rẹ́ tó ń sá káàkiri. Normal normal, gbogbo aláwọ̀ àyè tí bàbá wa olóyè Sunday Igboho wà ní Nàìjíríà tẹ́lẹ̀ nígbà tó wà ní ilé wọn ní Ìbàdàn, tá ń jẹ́ gbóná gbéná wojú ẹkùn láì ṣàwò, ó wàá gbé kí lẹ fi ń ṣeré. Bàbá wa láàfin, Ẹ mọ̀ pé ọmọ yín ni olóyè Sunday Igboho. Ẹ mọ̀ bàbá Aláàfin. Ẹ má dá àwọn blogger olórí burúkú tó yẹ pé they are stomach infrastructure blogger, àwọn blogger brown envelope, àwọn blogger ohun tá a máa jẹ là ń wá. Ẹ ti rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó yẹ jẹ́ pé àwa tá a bá jẹ́ media olóyè Sunday Igboho, tá a bá lọ sí ẹni rà nínú ìwé, a ò gbọ́dọ̀ máa jìn sí wọn. Kò ń ṣe tí wọ́n ti máa wọlé tó jẹ́ pé mọ́tò táwa máa wà nú ẹ̀ bí àbí mọ́tò bíi ibi nọ́mbà 30 àbí nǹkan kan, wọ́n àtẹ̀tí fẹ́ kí àkúrẹ́ ìbí sàkà nìyẹn. Mo ń bẹ̀rẹ̀ ọmọ Yorùbá, ẹ ṣàánú mi. Ìyá mọ́tò ń jẹ mí lásìkò yìí. Ẹ̀yin píṣẹ́ ti bẹ̀rẹ̀ lójú pálí báyìí, a máa lọ fún mọ́. Ẹ mọ̀ èmi ọmọ yín máa dún TV, ẹ ṣàánú èmi náà, ojú òní tì yín. Now, ọmọ yẹn ń ké nísìnyí, family ẹ̀ ń sunkún pé kò jẹ́ káwọn sùn. Tó bá yẹ akọ̀ payó síta, ee ee olóyè, Ọlọ́run ló máa ń ní kó rí bẹ́ẹ̀. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà kan tí newspaper gbé tí Olóyè Sunday Igboho, àkàndá ẹ̀dá tọ́lọ́run dìdí dá nítorí ìrìn àjò àwa ọmọ Yorùbá, òun ni bàbá wa olóyè Sunday Igboho. Pẹ̀lú àdúgbò tí bàbá yìí ṣe fún wa nílẹ̀ Yorùbá, ká tún wá rí ọmọ Yorùbá tó máa lọ gbowó lọ́wọ́ Fúlàní nítorí pé o fẹ́ kú lórúkọ olóyè Sunday Igboho dáhùn. A dẹ̀ ti a ti ń rí àwọn blogger bíi méjì mẹ́ta sí. Blogger kan wà tí wọ́n pè ní Ifẹ̀ City àbí something like that, tó jẹ́ pé ó lọ lo headline tí ò dáa láti lè jẹ́ láti lè kẹ́yìn bàbá wa Aláàfin tí olóyè Sunday Igboho àti gbogbo àwọn ọba tó bá wà lábẹ́ Aláàfin, wọn ò ní lè gba olóyè Sunday Igboho ṣe. Ṣe rí divide and rule yẹn, gbà wọ́n ní jẹ́ kó ṣẹlẹ̀ tó àwa ti gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Ẹ mú ẹ kì í kẹwọn bí ó rẹ̀ wá ni. Now, ẹni tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, òun ni ẹni tí channel ẹ̀ ń jẹ́ Ifẹ̀ City Blog TV. Ṣẹ́rí Ifẹ̀ City Blog TV, kí ló kọ síbẹ̀? Ohun tó fi ṣe title gbogbo nǹkan tó ta sí nínú palace, ohun tó fi wá ṣe title ẹ̀ rèé. Wọ́n ní "Royal visit: Sunday Igboho apologizes to Ooni of Ife, send strong warning to Aláàfin and Olúwo." Kí ló tàwa media kan máa, kí ló ta máa ń hùwà báyìí gan-an? Kí ló dé? Ṣé lójú ara yẹn ẹ rò pé ẹ̀ ń já fún fẹ́ ni àbí báwo? Bó tẹ̀ ń ṣe ẹ fẹ́ bá nǹkan jẹ́ ni. Kódà kódà bó ní bàbá olóyè Sunday Igboho ti bá yín sọ pé àwọn send strong warning to Aláàfin torí pé ẹ fẹ́ ṣe, torí traffic, torí YouTube traffic. Ẹ wọ́n tẹ́ fi traffic, ẹ wọ́n tẹ́ fi dá sílẹ̀ sí i. Tó tẹ́ ṣe ò dáa. Èèyàn lọ kí bàbá wọn, wọ́n dẹ̀ kí oríkì wọn, wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀. The next step lẹ́yìn máa gbé jáde lórí pé wọ́n send strong warning sálàfin. Ṣọ́ọ̀mù á máa wọ̀nù bàbá ẹ̀ ni. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà. Kílẹ̀tẹ̀ ń ṣe báyìí? Ẹ ní ìdí ẹ̀. Ẹ mọ̀ pé kò tẹ́ ṣe igan ẹ fẹ́ máa fi ẹ fẹ́ jẹ́ kíkan tó ń rùn kó tán lẹ̀ ni. Kódà jagunjagun Aláàfin làwọn bàbá bàbá mi olóyè Sunday Igboho, àwọn aládìkún, jagunjagun ńlá ni wọ́n lábẹ́ Aláàfin. Ẹ lọ bèrè dáadáa. Àwọn mi ì fi bẹ́ẹ̀ mọ sítórì yẹn bọ̀, máa ń yan fún yín. Àwọn fámìlì bàbá wa olóyè Sunday Igboho, ìran jagunjagun ńlá ni wọ́n tó ń jagun fáláàfin. Ó jẹ́ kẹ́ mọ̀ wípé oríkì ó ti wà ń sìn, kò ń sọ̀rọ̀ 100 years. Ẹ́ kódà ẹ̀yin media bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀yin kan wà, ẹ̀yin media bàbá wa Aláàfin, ẹ wà náà tó ń dá wàhálà lẹ̀. Ẹ wà àtìgbà tí bàbá yìí ti dé, ẹ kàn ń gbé wọn kọ́ lu àwọn èèyàn ni. Kódà ẹ kódà ṣówó ni ká ṣe o, ṣé ká sọ pé Owó tẹ fẹ́ rí lórí YouTube lẹ́bi ṣe kọ́ tẹ ṣe yìí ni àbí kí ni? Àtẹ̀sígbọ́ táwọn tó fún lówó tí wọ́n ti jẹ́wọ́ tọ́ ní ẹ wọ́n ní káwọn dúró kìí Sunday Igboho tó mọ̀ pé àwọn gbórúkọ orúkọ Ìgbòho ò ṣe é bàjẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń dá, bẹ́ẹ̀ bá ṣe ń bàjẹ́ ní ìfẹ́ àṣe tún máa gbilẹ̀ ní ọkàn àwọn ọmọ Yorùbá. Kí ló dé ń ṣe báyìí? Kò dáná o. Kí lẹ fẹ́ gbà nílé yìí? Okay now, bàbá Olóyè Sunday Igboho tó wá sọ̀rọ̀ yín lánàá sí nísìnyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń rí wọn bí èèyàn burúkú látara fake title tẹ́lù. It's not making sense. Ah ah. Gbogbo ayé ló mọ̀ wípé oríkì bàbá wa Olóyè Sunday Igboho nìyẹn. Kò sí bó ṣe máa kí Ọ̀yọ́, kò sí bó ṣe máa kí Aláàfin tí wọ́n ní kí àwọn ọmọ aládìkún tó jẹ́ ẹbí bàbá wa Olóyè Sunday Igboho. Tẹ́yìn fún ara yín gbọ́dẹ̀ mọ̀, ṣùgbọ́n ẹ̀ ń wá traffic òjijì. Kódà ọ̀rọ̀ tó lọ́n ti bá wa panú ẹ̀ ẹ fẹ́ wù dìde, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. It's not making sense. Èmi bẹ́ẹ̀ yìí nítorí Ọlọ́run, ẹ lọ change title yẹn. Kò ṣẹ́yìn nìkan o, ọ̀pọ̀ bẹ́ẹ̀ o, ọ̀pọ̀ bẹ́ẹ̀ ta ti ní káàkiri. Gbogbo alárí nǹkan tí newspaper gbé náà, gbogbo alárí nǹkan táwọn national newspaper Nàìjíríà gbé. Olóyè Sunday Igboho fún ara wọn, wọ́n ti fẹnu wọn sọ̀rọ̀, but kí n tó from it directly, kẹ́ tó gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà now.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 421527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Kí má fi wọlé, ẹ ká sáré dé kejì náà lẹ́sẹ̀kẹsẹ̀.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá bojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ ló gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ ló sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọ̀ràbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lálálá bí iná jẹun táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmọ̀lú ló lé òkèlè ojú oorun ọkọ̀ àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun pèsè láyé fi kẹ́ ìwọ ní tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tètè gbéra lẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í kórè olóńgbò ní ògún ìwọ náà rẹ̀ yóò tá rẹ̀ ló kọ.
Ẹ káàbọ̀ padà, èèyàn wa. Àwọn ìpolówó, ìwọ tó bá fẹ́ dira, tó fẹ́ fìdí ẹgbẹ́ lélẹ̀, tó fẹ́ ṣoògùn tajà, ìwọ tó ní ẹni àrùn tó ti wo lẹ́gbẹ̀ẹ́ tó rí wò, ẹ pé bàbá wa Láọlá Bitter Tea. Fáwa tí a bá fẹ́ ṣe ní ti spirituality, ẹ pé bàbá wa Máyégún. Mi mọ̀ wọ́n rí, wọ́n máa ń sọ mi èmi rẹ́ nìbọ̀dé rí wọn, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tó ń ṣe bí ṣe ń polówó wọn up to now. Now, kí wá play audio yẹn fún wa kí o gbẹ́jọ gbọ́.
Lẹ́ẹ̀kan sí i, orí ìkànnì ká wà wọ́n pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Èyí ní 24th August 2025.
2:09 a.m. ní Yorùbá time, nílẹ̀ Kóòtù Òjìrì time, nílẹ̀ Odùduwà time, ìkí tí wọ́n bá fi pè. Awuyewuye tó jáde nígbà tá a kúrò ní ọ̀dọ̀ bàbá wa tí a lọ tọrọ àforíjì, wọ́n dẹ̀ bá wa yọ àwọn nǹkan kan tó tako ilẹ̀ Kóòtù Òjìrì, ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá látara ọmọ wọn tó ń pè ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun la ti ń bá bọ̀ láti bí wákàtí kan. Àmọ́ kákọ̀ go straight to the point torí mo fẹ́ gbọ́dọ̀ ìkókùn. Gbogbo ẹni tó bá bá mi bá òde ìpàdé, ẹ bá mi send ẹ̀ padà sáwọn tí wọ́n ń ṣe awuyewuye méjì mẹ́ta lórí pé olóyè kirẹ̀ nílé Ifẹ̀ níwájú bàbá wa Kábíyèsí Ọọ̀ni Òrìṣà.
Kò síbi tí bàbá mi olóyè Sunday Igboho máa dé, ọmọ àwọn tí àwọn bàbá ńlá bàbá wọn, wọ́n máa kí àwọn àṣọ ọmọkọ Yorùbá tí ò ṣòwò àlè ṣe bó ṣe jẹ́ nìyẹn.
Pé oríkì yẹn kò ń ṣe lẹ́yìn ni wọ́n ṣe initiate àbí lánàá ká lọ sí Ilé Ifẹ̀. Oríkì tí wọ́n dẹ̀ fi kíra wọn yìí, ẹ má bínú, ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa, gbogbo àná la mọ oríkì yẹn pé èmi ọmọ aládìkún, adé aládìkún lọ́gbà fún Aláàfin, ọmọládé ládìládé, gbogbo ara mọ oríkì yẹn, even if I'm not putting it in the right context. Ẹ lọ gbọ́ bí yẹn padà tó ń circulate àbí fídíò tó ń lọ tó ń lọ tó ń lọ tuntun. Mo wá ní the same oríkì nígbà tá a lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin tèmi, bàbá wa Ọ̀wọ́ Adé, bàbá wa olóyè, ìyẹn bàbá wa Aláàfin Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́. Èmi wà lórí ìjókòó nígbà tó lóyè ń kí oríkì yẹn náà níwájú kábíyèsí.
Èmi náà wà níbẹ̀.
Kábíyèsí ò lè sọ pé oríkì tó ń kì má kì í síwájú mi, má dá etí òmò kankan nípẹ̀. Kábíyèsí ò sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni olóyè ju oríkì yẹn síta tó fi kíra wọn níwájú kábíyèsí.
Gẹ́gẹ́ bí ọmọ líle, bẹ́ẹ̀ ni.
Àbúrò mò yẹn ní sè.
Àgbọ́yé.
But yet kábíyèsí did not reject it. Kí ló wá dé tí ẹ̀yin wá ń gbé audio pé àbí fídíò ibi tí lórí olóyè ti ń kiri ẹ̀ nílé Ifẹ̀? Why are you picking that? It's because ẹ̀rí yẹn lórí fídíò, but èyí tó lọ ní Aláàfin ẹ̀rí lórí fídíò, nítorí pé that was a private between father and son. Nígbà tá a bá máa ṣe èyí tó máa jẹ́ full public gallery, wá sọ bàtà tó máa wá àpadà lọ, ìyẹn á wá wà ní fídíò lórí ìbá tó kiri ẹ̀ níwájú kábíyèsí. So I want us not to put enmities, ìjà láàrin àwọn ọba méjèèjì, torí àwọn ọba méjèèjì ò sọ fún wa pé àwọn bára wọn jà. Ẹ̀yin aráàlú lẹ fẹ́ dá gbúdúgbùdú sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
I don't get involved in this kind of discussion Látìgbà tí oríṣiríṣi bá ń lọ láàrin àwọn ọba wa.
Àbí? Ọba wọn
I as a witness, kò dẹ́ ṣe mi nìkan, nígbà tá a lọ sí palace ìyẹn nílùú Ọ̀yọ́.
I was there.
Àwọn tó wà lórí ìjókòó wọ́n lè testify pé yes, olóyè kiri Tí kiri tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti kí bẹ́ẹ̀
Níwájú Aláàfin. Kí ló wá dé?
Níwájú bàbá wa Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, just like wọ́n ṣe kíra wọn lọ́dọ̀ Ọ̀jájá the Second.
Jẹ́ ká take it easy.
But like I said, one is in the public because it is recorded and is a live program, while the other one was in a private discussion.
Recording.
Tolóyè fi ní access láti rí wọn. Àwa tá wà nínú private conversation yẹn tá fi wà níbẹ̀, àìjò mẹ́rin lọ láàrin gbogbo àwa tá lọ. I was privileged as not just the spokesman for Igboho, but as someone that has always been that privileged. Let me leave it that way.
Mo wà lórí ìjókòó. We had another two people that came inside with us. Ọba náà dẹ̀ láwọn tó wà lórí ìjókòó, olórí wà lórí ìjókòó. Eléyìí ò ṣe pé ọ̀rọ̀ ìyẹn wá sọ àsọdùn. The palace can confirm that. But ìdí mọ̀ sọ ni pé kò sí ìjà between these two kings. Ẹ má wàá mú ní tó tó nǹkan tẹ̀fẹ́ sọ ní nǹkan pé ẹ bólóyè ṣe sọ yẹn, ẹlòmíì ní bó ṣe sọ yẹn. The same thing tó sọ yẹn náà ló sọ lọ́dọ̀ Aláàfin. The same thing is said at Ilé-Ifẹ̀ tó fi kiri ẹ̀ lórí kì yẹn. He said the same thing and he said it twice.
Okay, yeah, I was there.
So my question now is, nígbà tí mo wá rí àwọn fídíò yẹn, mo wá wonder kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Mo wá rí i pé ẹ fẹ́ ìfẹ́ láàárín ọmọ àti bàbá. Ẹ fẹ́ fìjà sáàárín àwọn ọmọ àti bàbá ní Ọ̀yọ́. Olóyè òkè sọmọ Ilé Ifẹ̀, Ọ̀yọ́ ni. He had a historical
Àwọn jagunjagun Aláàfin Tó gbadé tó lọ gbadé wà tó gbé fún wọn.
outing. He had what we call historical. It will be on record because gbogbo alámọ̀ tó ti ṣẹlẹ̀ in the past between the region of Modakeke and Ile-Ife. Wàá dúpẹ́ pé kábíyèsí tèmi, His Imperial Majesty Ọ̀jájá the Second, did not use that against Ìgbòho. Wọn náà wọ́n yá díẹ̀. Kódà wọ́n ọ̀tẹ̀ wá point sí Ìgbòho nìkan, wọ́n point sí nìkan sẹ̀ Koiki, ṣé wọ́n náà sọ̀rọ̀ sí mi? Àbúrò pé mo kì í wo fídíò ẹ̀, wọ́n rí ẹ wo.
Ó sọ bẹ́ẹ̀, kódà ó náwó sí mi náà.
Ẹni data tẹ̀mí wò mí, wọ́n ní mò ń wò ẹ́ dáadáa. Kò tún ṣe wọ́n nìkan, wọ́n point gbogbo wa, gbogbo àtà máa ń bá àwọn ọba gbogbo Kò ṣe mi nìkan, ètò ìpè mi kọ̀ wá bẹ́ẹ̀ ní ìlú.
Bẹ́ẹ̀ wọ́n point mi náà.
So I just want us to put out on record, there is no fight between the two kings. They are in good cordial relationship, and we, the children, should not start something that we want to bring problems between the two kings. It's a privilege that I'm meeting. Kò ṣe èmi ní máa kọ́kọ́ rí kábíyèsí Ọ̀jájá. I had the privilege when
Bí ẹlẹ́karùn-ún tí màá rí wọn yìí.
Tí gbogbo wọn tọ́jọ́ wá sí London 8 years ago, if I'm right.
Bí ẹlẹ́karùn-ún tí màá rí
I was one of the media that went to cover Kábíyèsí.
Ìyẹn ni bàbá yẹn. No. Convinced.
And Kábíyèsí can remember this very well. Just opposite the Parliament building, ni wọ́n ti host wọn. Media tèmi níjọ́ náà lọ́hùn was there. It's unfortunate that Facebook tí mò ń lò nígbà yẹn, Ọláyọmí Kóìkì tá à ń lò, wọ́n ti gbé lọ nígbà tá a bẹ̀rẹ̀ movement lọ́dọ̀ gbé lọ ká tó tún wá ṣì mí. So let me put it this way. The kings are happy. Aláàfin was happy to meet with the son. In what discourse is not for public consumption. Èyí tó máa jẹ́ public, kábíyèsí Aláàfin tó bá ti nídìí olóyè padà wá pè wá, àwa gbé yẹn ní live.
Bẹ́ẹ̀ ni, a gbé
Wọ́n yẹ ká lọ ṣe ní Ilé Ifẹ̀ is a public. Kábíyèsí tó bá wà pé àwọn 14 other monarchs, àwọn ọba wọ́n wá láti different part of ilẹ̀ Yorùbá. Èrò pọ̀, àdúpẹ́. So that is what I just want to put on record, that there is no problem with that oríkì.
Not at all.
Because oríkì yẹn was recited twice at the palace of Aláàfin.
And he heard it.
Aláàfin dẹ̀ lọ́jú ìrùkẹ̀rẹ̀ yẹn báyìí. And all other conversation is not for public. I will leave it like that. But he was not against it. I was on the seat, and Oloye was on the seat, and there were other people within that particular room that the conversation was held. So that is on that. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní bàjẹ́ látọwọ́ tèmi, kò ní bàjẹ́ látọwọ́ tiẹ̀. Ṣé o lè sọ bẹ́ẹ̀? Pé kò ní bàjẹ́ látọwọ́ tiẹ̀. Torí àwọn ò ní jẹ́ kó bàjẹ́ lọ́wọ́ tèmi. Mo lè rí the last man standing lórí ìrìn àjò yìí. I will not sit here and allow you to destroy the two royal fathers. We will give them all necessary support at any time, at the appropriate when it is needed. There is peace between Oyo And Ilé Ifẹ̀. There is no problem.
Partner ni wọ́n.
Àwọn tó gbé jẹun, àwọn tó ní kan tí wọ́n lè fi tajà.
They are neighboring
Definitely, Igboho is a brand, and that brand is bringing money for a lot of people.
Yorùbá For a lot of media.
My name is Ọláyẹmí Koiki, and this is Koiki Media, bringing the world.